Ayẹyẹ náà ló kún fún ijó, ìlù àti ayọ̀ bí Olórí Tòkunbọ̀ Gbádébọ̀, Aya Aláké ti ìlú Ẹ̀gbá ṣàjọyọ̀ ọjọ́ ìbí 85 rẹ̀. Ayẹyẹ náà tó wáyé ní ààfin Aké ní àwọn èèyàn lóókọlóókọ bíi igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn Noimot Salako-Oyedele, aya gómìnà ìpínlẹ̀ Ògùn Bámidélé Abíọ́dún, àwọn tó ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn. Nígbà tí wọ́n ṣe ìsìn nínú ìjọ tó wà ní Aké, Abẹ́òkúta, Olùṣọ́-àgùntàn Dominic Ọlágbájú sọ̀rọ̀ lórí mímú ọ̀rọ̀ Ọlọ́run lò àti bíbọ̀wọ̀ fún ọgbọ́n orí àwọn àgbààgbà. Ó gbàdúrà kí ìbùkún Ọlọ́run túbọ̀ máa wà pẹ̀lú ọlọ́jọ́ ìbí náà bí ó ṣe bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ tuntun nínú ayé rẹ̀. Ibùsọ̀ Ajé ti ilẹ̀ Ẹ̀gbá, Olóyè Mojísọ́lá Oníkọ̀jù sọ̀rọ̀ lórí pàtàkì bíbọ̀wọ̀ àti yíyẹ àwọn abiyamọ sí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé màmá wa Olórí Gbádébọ̀, ṣùgbọ́n mo bá wọn dúpẹ́ pé wọn ò fi àárẹ̀ lògbà. Mo wá ń bá wọn bẹ Ọlọ́run pé wọ́n á ṣe ọ̀pọ̀ ọdún láyé nínú ayọ̀ àti àlàáfíà ara.
Ìparí ayẹyẹ náà ní gígé àkàrà òyìnbó pẹ̀lú ijó àti ayọ̀.
Bàbá Barrister Adéníyì Gbádébọ̀ Olórí.
Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.